Hello, viewers. We want to thank God for another great opportunity. It's not because we are good or we know how to do something best. God, in His mercy, has spared you and I to see another day. Oh, blessed be His name. May His name be praised forever in the mighty name of Jesus.
Amen.
All this is coming to you from Family Outreach Ministry and Foundation. May the Lord bless you. May the Lord bless you from what you are about to hear in the mighty name of Jesus.
Amen.
Shall we pray?
Father in heaven, we return all glory back unto you. We bow before your throne. We say there is none like unto you. No one can be compared unto you. Our God that's seated in heaven and doing what pleases him on earth. We thank you because it pleases you to spare our life and to give us that grace to be here again today. We are grateful unto you. Thank you for the life of our listeners over there. We say, be thou exalted forever in the mighty name of Jesus. We are at your feet again, ready to receive from you. I pray, Jehovah, you will send your word today. It will heal and it will deliver us from all our destructions in the mighty name of Jesus.
Amen.
The word that you are sending today, oh God, will be such that will change our life for better, that will move us from our past ways, even to set our feet, our paths on the path of righteousness for this year, so that we will walk therein and it shall be well with us. Thank you because it is done. In Jesus' most wonderful name, I pray.
Amen. You are blessed.
Ẹni ìbùkún Ọlọ́run ni yín.
You are blessed.
Ẹni ìbùkún Ọlọ́run ni yín.
You are blessed.
Àní ẹni ìbùkún Ọlọ́run ni ẹ̀yin ń ṣe.
Last week,
Ní ọ̀sẹ̀ tó kọjá,
we brought message of hope, a new beginning to you.
A mú ọ̀rọ̀ ìrètí, ìbẹ̀rẹ̀ ohun tuntun, a mú wá fún wa ní ọ̀sẹ̀ tó kọjá.
And we want to encourage you, our Father is still in control of working in your life.
A fẹ́ kó yé yín pé Ọlọ́run wá sì ń ṣiṣẹ́ o, iṣẹ́ rẹ̀ ni o, ó sì wà lójú iṣẹ́ síbẹ̀síbẹ̀ láti ṣe ohun ọ̀tun nínú ayé yín.
He can do it in our lives.
Ó lè ṣe nínú ayé wa.
It's not tough for him because he's God.
Kò tiẹ̀ ní lára rárá torí Ọlọ́run ni òun ń ṣe.
And that's why we started from where we started.
Ìdí rèé tá a fi bẹ̀rẹ̀ níbi tá a ti bẹ̀rẹ̀ yẹn.
If therefore you are a new creature,
Pé bí àwa bá ti di ẹ̀dá tuntun,
all things are passed away.
ohun àtijọ́ gbọ́dọ̀ ti kọjá lọ.
Behold, all things are new.
Kíyèsí, ohun gbogbo di ọ̀tun.
And we try to make you see what we meant by things becoming new.
Àwa gbìyànjú láti jẹ́ kẹ́ ẹ mọ̀ kí lóhun tá à ń sọ tá a bá sọ wípé ohun gbogbo di ọ̀tun.
The past life you have been living,
Ìgbé ayé àtijọ́ tá a ti ń gbé,
if you are a fornicator,
bóyá ìwọ jẹ́ alágbèrè, tàbí panṣágà ni ìwọ, tàbí òpùrọ́ ni ìwọ, tàbí gbogbo àwọn iṣẹ́ ara yẹn ló kóróra,
or you are an adulterer, you are a liar, the works of the flesh, which we have in Galatians chapter 5,
àwọn tí a tò lẹ́sẹẹsẹ sínú ìwé Gálátíà orí ìkarùn-ún, Wọ́n pọ̀ nínú orí karùn-ún yìí.
there are many there. You, as a child of God, you call yourself a child of God and you are still practicing all of these things.
Ìwọ bí ọmọ Ọlọ́run tó pera rẹ ní ọmọ Ọlọ́run, gbogbo nǹkan wọ̀nyí ló ṣe ń farahàn nínú ayé rẹ.
We say that might be the reason why those things you are agitating, wanting, asking from God, that's why He has not done it.
A ní ó ṣeé ṣe pé ó lè jẹ́ ohun tó ń ṣe okùnfà rẹ̀ rèé bí gbogbo ìta tí ń fojú sùn, tá a ti ń fọkàn sí, tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run, tá ò tí ì rí gbà títí di àkókò yìí.
And we said, because of you're not working right with God, because what God is looking for you, from you is you to give your heart to Him.
A ní bóyá ńgbà tá a wà kúkú rìn déédéé pẹ̀lú Ọlọ́run, nítorí bóyá ohun tọ́lọ́run ń ṣèrètí lọ́wọ́ wa ni pé ká yọ̀ǹda gbogbo ayé wa, gbogbo ọkàn wa fún òun.
And I told you, the Spirit gives life, but flesh profited nothing.
Àní bóyá àwọn nǹkan wọ̀nyí náà ló ń ṣokùnfà àìkò tẹ̀síwájú nínú ọdún tó kọjá. A wá jẹ́ kó yé wa pé ẹ̀mí ló ń fúnni ní ìyè.
And so, my dear listener,
Torí náà, ẹ̀yin olùgbọ́ mi,
if you were not opportune to listen to us last week,
tí ẹ bá láǹfààní láti tẹ́tí sí wa lọ́sẹ̀ tó kọjá,
please, you can go on YouTube. You see our last message there.
Ẹ lè lọ sórí YouTube, ẹ rí ohun tá a ṣe gbẹ̀yìn.
It's the message of new beginning.
Ó jẹ́ ìgbaniníyànjú fún ìbẹ̀rẹ̀ ọ̀tun.
And we are trying to advise you that you are still be hopeful
À ń gbà wá níyànjú pé ẹ jẹ́ ká ní ìrètí,
because our God can do all things and none of his purpose can be thwarted.
Torí Ọlọ́run wa lè ṣe ohun gbogbo, ìkan nínú èròǹgbà rẹ̀, ètò rẹ̀ fún ayé wa ni a kò lè yí padà.
We'll be back after this time out.
A ó padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
'Cause you're my pretty definition of beauty. Fell in love, but it left me lonely. Tried to trust, but it burned me slowly. I didn't know what I was looking for till I found her. I'm a mess. There was nothing about that love that made sense. I was stressed till I found her.
You are welcome back.
Ẹ máa káàbọ̀ o.
We are going to continue in what we learned last week.
A fẹ́ tẹ̀síwájú nínú ohun tá a kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́sẹ̀ tó kọjá.
God is promising us as his children
Ọlọ́run ń bá wa dá májẹ̀mú, ó ń ṣèlérí fún wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀,
and is making his mind known to us.
Ó sì ń fi èrò ọkàn rẹ̀ hàn sí wa.
And this we can see in the scriptures.
Eléyìí náà la lè wò, la bá pàdé nínú ọ̀rọ̀ Ọlọ́run.
And the portion of the scriptures that we are going to use today
Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbéyẹ̀wò lónìí
is Jeremiah
òun la rí nínú ìwé wòlíì Jeremáyà orí 31, ẹsẹ̀ 11.
chapter 29, verse 11. A lot of Christians know it.
Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí náà kò ń ṣe ohun àjòjì sí ọ̀pọ̀lọpọ̀ wa.
And we say it often.
A sì máa ń sọ ọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
It's a message telling you that you should be hopeful.
Ẹ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ fún wa pé ó yẹ ká ní ìrètí nínú Ọlọ́run.
That God is still thinking about you.
Pé Ọlọ́run wa kò gbàgbé rẹ o, ó ń ronú.
Is you are in his heart, I am in his heart.
Ìwọ ń bẹ nínú ètò rẹ̀, ó wà lọ́kàn rẹ̀, èmi náà wà lọ́kàn rẹ̀ láti ṣe wá ní ire.
After Adam
Lẹ́yìn Ádámù
has sinned and Eve,
tí ó ti dẹ́ṣẹ̀ pẹ̀lú Éfà,
God drove them out of the garden.
Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà.
But God did not stop
Ṣùgbọ́n Ọlọ́run kò dẹ́kun
because he knew that he created us in his likeness.
Nítorí wípé ó mọ̀ pé ètò tóun ní, èròǹgbà ọkàn òun ni láti dá wa bíi ìrí rẹ̀.
But what is the devil doing?
Ṣùgbọ́n kí ni àrékérekè Sàtánì, kí ló ṣe?
He does not want man to prosper.
Kò fẹ́ kí ènìyàn kó ṣe rere.
But here, I know by his special grace, your eyes will be open.
Ṣùgbọ́n níhìn Àwa mọ̀ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó ṣí ojú ẹ̀mí wa.
This year will not be the same year as the problem you've gone through in the past years.
Àní ọdún yìí kò ní dàbí ọdún tó kọjá nínú àwọn oríṣiríṣi tí a là kọjá.
Let us read that portion of the scriptures.
Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Jeremiah 29:11.
Ìwé wòlíì Jeremáyà orí 31 ẹsẹ̀ 11.
What is the word of God saying?
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀?
You can see the mind of God here.
A lè rí èyí tí ń ṣe ọkàn Ọlọ́run níhìn yìí.
For I know the thoughts that I think towards you.
Ó ní nítorí èmi mọ èrò tí èmi ń rò sí yín.
God is thinking about you.
Ọlọ́run ń rò nípa rẹ.
God is thinking about me.
Ọlọ́run ń rò nípa mi.
God is thinking about this ministry.
Ọlọ́run ń rò nípa iléeṣẹ́ ìránṣẹ́ yìí.
God is thinking, no matter who you are, is thinking about you.
Ẹnikẹ́ni yòówù ó jẹ́, Ọlọ́run ń ronú nípa rẹ.
When Adam and Eve offended,
Nígbà tí Ádámù àti Éfà ṣẹ̀,
went against God's rule,
tó ṣe lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run,
and he asked them out of the garden,
tó wá lé wọn jáde kúrò nínú ọgbà Ídẹ́nì,
he did not leave them to suffer and to perish just like that.
Kò wá lè mójú kúrò kó fi wọ́n lẹ̀ pé kí wọ́n jìyà kán dẹ̀ ṣègbé.
What did God do?
Kí lọ́lọ́run ṣe?
He made a way of escape.
Ó wá la ọ̀nà àbáyọ.
Oh, blessed be his name.
Ògo kíkún ni fún orúkọ Olúwa.
He made an escape way.
Ó la ọ̀nà àbáyọ.
He sent his only begotten Son,
Ó rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo,
who left his glory above,
ẹni tó fi ògo rẹ̀ sílẹ̀ lókè lọ́hùn-ún, ẹni tó wá sínú ayé yìí,
who came to this world to die for your sin and for my sin,
tó wá kú nítorí rẹ àti nítorí mi,
so that we will not perish, because that is not his plan.
ká má bàa ṣègbé, Torí ìyẹn kì í ṣe ètò rẹ̀ fún wa.
And that is why he's telling us here,
Ìdí rẹ̀ tó fi ń sọ fún wa níhìn yìí.
For I know,
Ó nítorí èmi mọ̀.
God knows.
Ọlọ́run mọ̀.
He knows.
Ọlọ́run mọ̀.
He knows you.
Ọlọ́run mọ̀.
He knows your life.
Ọlọ́run mọ ayé rẹ.
He knows what you are doing.
Ó mọ ohun tó ń ṣe.
He knows what I'm doing.
Ó mọ ohun tí mò ń ṣe.
He knows those things that are not right that you are doing.
Ó mọ èyí tí kò tọ́ èyí tó ń ṣe.
And that's why he's calling at you.
Ìdí rẹ̀ tó fi ń pè ọ́.
Come unto me, all ye that labor and are heavy laden.
Ó ní ẹ wá, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí.
For I know the thoughts that I think towards you.
Torí èmi mọ̀ èrò tí èmi ní, tí èmi ń rò sí yín.
God is thinking about you, thinking about you, thinking about me, seeing the life we have lived last year.
Ọlọ́run ń ronú nípa rẹ. Ó ń ronú nípa mi. Ó ń ronú nípa mi. Ó ń rò nípa bá a ti gbé ìgbé ayé wa ní ọdún tó kọjá.
And he wants our life changed.
Ó sì ń fẹ́ àyípadà nínú ọdún yìí.
And let us go a little bit forward.
Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú díẹ̀ sí i.
He says, says the Lord,
Ó ní ní Olúwa wí,
thoughts of peace
àní ìrò àlàáfíà
and not of evil,
tí kìí sì ṣe fún ibi,
to give you a future and a hope.
láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí.
We'll be back after this time out.
A ó padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Dar, my cousin, just changed schools.
Oh, to which school?
Interguide Academy. See, well look, they have science lab and music room and so much more.
The students will be so happy here.
The teachers in Interguide Academy are very caring and friendly too.
Interguide Academy is a prestigious school that takes care of the well-being of a student's academic life. And at Interguide Academy, every child is more than a student. They are a future star in making. Enroll today and let your child shine with purpose, passion, pride, and give your child a better future.
In Interguide Academy, we have the best facilities a school can offer.
A well-polished library where students can easily use any time to help themselves in their studies.
And a science lab where all experiments are conducted.
With a home economics lab where various food are tested and made. There's many more facilities and labs we have yet to show in Interguide Academy.
Contact us now.
You are welcome back.
Ẹ mà káàbọ̀ o.
Before the break, I was reading a portion of the scriptures,
Ká tó dánu dúró, à ń ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan fún wa.
and I will start from the beginning because I want you to get it.
A fẹ́ tún bẹ̀rẹ̀ báyìí torí pé a fẹ́ kó yé gbogbo ní tà ń sọ yìí kó yé yín.
For I know the thoughts, Not just one, no.
Ó nítorí èmi mọ̀ èrò tí èmi ní. Kì í ṣe ẹyọkan o.
The thoughts
Àní àwọn èrò
that I think towards you, says the Lord.
èyí tí mò ń rò nípa yín, ni Olúwa wí.
Thoughts of peace
Àní ìrò àlàáfíà
and not of evil,
tí kì í ṣe fún ibi, láti fún yín ní ìrètí
to give you a future and a hope.
Láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí.
God is thinking about you,
Ọlọ́run ń ronú nípa rẹ.
thinking about me.
Ó ń ronú nípa mi.
He wants you to know that the position that is not satisfying to you is not satisfying to him.
Ó ń fẹ́ kó mọ̀ pé ipò tó wà tí kò tẹ́ ọ lọ́rùn kò tẹ́ Ọlọ́run náà lọ́rùn.
You do not have a job.
O ò níṣẹ́.
You are a student who graduated,
O jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè.
no job.
Kò síṣẹ́.
You are just at home.
O kàn jókòó sílé.
All the places you are writing application, going for interview is not working.
Àwọn gbogbo ibi tí o ti ń lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, kò sí kankan tó ṣiṣẹ́.
Because our world is not looking for merit.
Torí pé ìgbé ayé wa ní orílẹ̀-èdè yìí kò ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú ẹni tí ó kàwé, tó gboyè dáadáa, tó ṣàṣeyọrí, tó múnádóko.
Is who you know.
Ohun tó wà fún ni ta ló mọ̀.
And that is destroying our world.
Eléyìí gan ló sì ń ba ayé òde òní jẹ́.
My listener,
Ẹ̀yin olùgbọ́ mi,
I am telling you that God has a thought, He has a plan for your life.
Ohun tá à ń sọ fún yín náà ni pé Ọlọ́run ní èrò, ó ní ìpinnu fún ayé yín.
Sometimes we go on a particular way.
Ìgbà míì àwa máa ń lọ ní ọ̀nà kan.
We refuse to listen to our Maker.
A máa ń kọ̀ láti tẹ́tí sí Ẹlẹ́dàá wa.
Maybe you said you are born again.
Bóyá o sọ wípé a ti tún ọ bí.
If you are not giving Him the opportunity to talk to you, there is nothing God wants to do.
Bóyá o Bóyá o ò fún láǹfààní pé kó bá ọ sọ̀rọ̀, kò sí ohun tọ́lọ́run lè ṣe.
God is never a liar.
Ọlọ́run wa kì í ṣe òpùrọ́.
He said, The thought I have for you,
Ó ní èrò tí èmi ń rò sí yín,
said the Lord,
ni Olúwa wí,
is the thought of peace.
Èrò àlàáfíà.
Peace.
Àlàáfíà.
That you may have peace in your heart.
Kí o lè ní àlàáfíà nínú ọkàn rẹ.
Have good job.
Kó ní iṣẹ́ tó dáa.
Maybe he does not want you to do white collar jobs.
Bóyá kò tiẹ̀ wá fẹ́ kó ṣiṣẹ́ ìjọba.
Maybe he wants you to do some other things.
Bóyá ó fẹ́ kó ṣe nǹkan mìíràn.
You are not looking inward.
O ò ṣe àgbéyẹ̀wò nǹkan wọ̀nyí.
The world is so large.
Ìgbé ayé ta wà nínú rẹ̀ ó kún fún oríṣiríṣi.
You can make a way for yourself.
O lè wá ọ̀nà àbáyọ fún ara rẹ.
The way God has made.
Kó láti lè pé jẹ́ kí n rí bí Ọlọ́run ṣe fẹ́ kí n rí.
The Bible says He will make a way where in the wilderness.
Bíbélì wípé òun á la ọ̀nà nínú aginjù.
Do you hear him say that to you?
Wà á gbọ́ kó máa sọ èyí fún ọ bí?
The thought he has for you is the thought of peace.
Pé èrò tí ó ní fún ọ, èrò ire, èrò àlàáfíà ni.
Listen to him.
Tẹ́tí sílẹ̀ sí i.
He wants to instruct you.
Ó fẹ́ kọ́ ọ, ó fẹ́ fi ọ́ mọ̀nà.
Oh, maybe you have had some prophecies in the past.
Bóyá ìwọ ti ní àwọn àsọtẹ́lẹ̀ kan ní ìgbà sẹ́yìn.
He wants to bring them to pass.
Ó fẹ́ mú gbogbo nǹkan wọ̀nyí wá sí ìmúṣẹ.
Let me use an example of someone.
Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ẹnìkan.
She read accounting,
Ó ka ìwé ìṣúná owó.
looking for job.
Ó wá ń wá iṣẹ́.
She got a job.
Ó rí iṣẹ́.
In no time,
Láìpẹ́,
they sent her packing
wọ́n bá dá dúró
because the business is not doing well.
torí wípé iṣẹ́ okòwò, iṣẹ́ tó ń ṣe yìí kò ṣe dáradára.
She was looking for other jobs.
Ó wá ń wá iṣẹ́ mìíràn.
He got that one too.
Ó tún rí yẹn náà.
The business had a problem.
Àwọn iṣẹ́ tó ń ṣe yìí kò pẹ́, òun náà tún bẹ̀rẹ̀ sí mú ìṣòro jáde.
She was tired.
Ó wá sú u.
As you and I will think and do.
Àti bí ìwọ pẹ̀lú tí ń rò pé àwa ń ṣe.
Let me pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
She prayed.
Ó gbàdúrà.
As she called for a minister to pray for her,
Bí ó ti wá pe àwọn ìránṣẹ́ Ọlọ́run pé, "Ẹ jọ̀ọ́ bàbá, ẹ wá gbàdúrà fún mi o."
As the minister prayed for her,
Bí ìránṣẹ́ Ọlọ́run yìí ṣe ń gbàdúrà fún un,
said, "What you are looking, the way you are looking and you are passing is not what God has for you."
Ó ní gbogbo bí ìwọ ṣe ń rò nínú ọkàn rẹ, ó ní kì í ṣe bẹ́ẹ̀ ni èrò tọ́lọ́run ní fún ọ o.
God has a thought for us, the thought of peace.
Ọlọ́run ó ní èrò sí wa, èrò àlàáfíà.
He wants you to make it.
Ó ń fẹ́ kó o ṣe rere.
But do you take time to listen to him?
Ǹjẹ́ wọ́n á wá àyè láti tẹ́tí sí i?
This lady was told
Jẹ́ ẹ ọmọbìnrin yìí la sọ fún
that she should go and look for something to do.
pé kó lọ wá nǹkan tó lè máa ṣe fi jẹun.
E.g., you can start making beans ball.
Ó lè máa gbìyànjú láti ṣe bí àkàrà.
He looked at the pastor.
Ó wá wo ránṣẹ́ Ọlọ́run yẹn.
He thought in herself,
Ó rò nínú ọkàn ara rẹ̀.
It's not your fault.
"Ah, kì í ṣèrò yín, bàbá.
I read, I have BSc. You want me to go and be frying bean ball?"
Àhá, pẹ̀lú gbogbo òwe tí mo kà, tí mo kàwé, tí mo gboyè, mo gba BSc, kí n wá lọ máa fi dín àkàrà?
She was hungry and left.
Inú bí i. Ó lọ.
The plan that he has for you
Èrò tí Ọlọ́run yìí ní fún ọ
is the plan of peace.
èrò àlàáfíà ni.
But this lady did not accept that.
Ṣùgbọ́n ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò gba èrò tọ́lọ́run ní fún yìí.
She sat home for another 3 years,
Ó tún jókòó sílé fún ọdún 3 míì,
patching her shoes.
Ó ṣàǹfi ohun gbogbo mọ́ra wọn.
Parents did not give her money anymore.
Àwọn òbí tó ń fún lówó díẹ̀díẹ̀, wọ́n fún lówó mọ́.
So she just thought one day,
Ó wá ronú lọ́jọ́ kan,
maybe I should try what this pastor said.
Ààrẹ ìránṣẹ́ Ọlọ́run tí mo kọ́kọ́ lọ bá, ó ní kí n lọ máa dín àkàrà, bóyá kí n lọ ṣe ohun tí ìránṣẹ́ Ọlọ́run yìí ní kí n ṣe.
Someone was in their house, in front of their house, selling, this Igbo guy selling derica. He went there, she went there.
A ní obìnrin kan wà níwájú ilé wọn tó ń ta àwọn ọjà pẹ́pẹ́pẹ́ tó ń fi dèríkà tà, ó lọ bá a.
She bought one derica of beans.
Ó lọ ra dẹ̀ríkà ẹ̀wà kan lọ́wọ́ rẹ̀.
She took oil from them
Ó gba epo tàbí òróró lọ́wọ́ rẹ̀.
and told them, "After I finish selling, I will pay you."
Ó ní tí mo bá ti tà tán o, màá wá san owó padà.
The plan that God had for her,
Ètò tí Ọlọ́run ní fún obìnrin yìí,
she did not accept. She was looking at another plan.
Kò gba ètò yẹn, ó ń ronú nǹkan mìíràn nínú ọkàn rẹ̀.
She fried the bean ball
Ó wá ó dín àkàrà yẹn lọ́jọ́ tá à ń sọ yìí.
and she just said, "Hot bean ball."
Ó ní, "Ah, àkàrà gbóná wà ń bí o."
Children from all the environment came wanting to buy because it was lunchtime.
Ẹ̀hẹ̀, àwọn ọmọ kéékèèké ládùúgbò wọn bá ya dé, àwọn náà fẹ́ ra àkàrà torí pé àkókò àti jẹun ọ̀sán ni.
Ah, she sold and got money to pay for the derica and oil.
Ó ta gbogbo ohun tó dín tán lọ́jọ́ yẹn, ó rí owó yọ fẹ́ni tó ti gba dèríkà kan ní lọ́wọ́ rẹ̀.
She just made a little of the derica.
Ó díẹ̀ báyìí náà ló dẹ̀ lò nínú dèríkà yẹn.
She paid off there. Then she knew, "Ah, I'm sorry, Lord, I will do it."
Ẹ ó wá ó díẹ̀ tó lò yẹn náà, ó sanwó ti dèríkà tán, wá ní, "Ọlọ́run, ah, má bínú o, mi mọ̀ pé ìyanu tó fẹ́ ṣe rèé o, mo múra tán láti ṣe tó ní kí n ṣe.
The thought of God is the thought of peace.
Èrò Ọlọ́run ó jẹ́ èrò àlàáfíà.
She started.
Ó bẹ̀rẹ̀.
Ah, she was looking at herself.
Ó wá ń yẹ ara rẹ̀ wò.
The money she was making was more than the salary they offered her when she went for job.
Ó wá rí i wípé gbogbo owó tóun ń ṣe àkójọ rẹ̀ tóun ní, ó tiẹ̀ pọ̀ ju owó tán fẹ́ fún òun tóun bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tóun fẹ́ tóun lóṣù yẹn.
That month, she took it seriously.
Ó wá ẹ̀ṣẹ̀ wá pinnu pé, ah, mo gbọ́dọ̀ sa gbogbo ipá mi lórí iṣẹ́ yìí.
She went to school.
Ó lọ sílé ìwé.
She went to universities. I don't want to mention names.
Ó lọ sílé ìwé láti lọ kàwé gboyè.
Those times when the school were still good.
Ìfẹ́ máa sọ orúkọ ni. Àwọn yẹn jẹ́ ìgbà tí ìwé sì dáa, tíléèwé dáa.
They are making food and students are going there to take their portion and so on.
Àwọn yẹn jẹ́ ìgbà tó jẹ́ wípé ìgbà tó ń gbogbo dáa tí o lè dìbọn síbẹ̀ kó ṣe tó bá wù ọ́ láti ṣe.
She saw a friend.
Ó wá rí ọ̀rẹ́ rẹ̀ kan.
That one introduced her to UI and University of Ife.
Àwọn yẹn ó ràn lọ́wọ́ láti pé o lè lọ sí yunifásitì ti Ifẹ̀ tàbí kó lọ sí ti Ìbàdàn.
She bought this civilian bus.
Ó wá lọ ra mọ́tò ńlá tó ń kérò, civilian bus yìí.
She was supplying all the schools.
Ó wá bẹ̀rẹ̀ sí di wípé pẹ̀lú mọ́tò yìí, ó fi ń tajà fún gbogbo àwọn iléèwé yìí.
With a touch of class.
Ó wá ń tà á pẹ̀lú pé ó fi sí pé èmi kàwé, mo lè gbé nǹkan jókòó lọ́nà tó dáa jùlọ.
And she even invited people.
Ó wá débi pé agbára òun nìkan ò gbé pàápàá mọ́, ó wá ń pe àwọn èèyàn mọ́ra.
You do not know whether that is what God is thinking about you.
Ìwọ náà ò mọ bóyá irú èrò báyìí lọ́lọ́run náà ní fún wọn náà.
And you are sitting home, all the advice that is coming, you are just blushing them.
Òwò náà ó wá kàn jókòó sílé, gbogbo ìmọ̀ràn táwọn èèyàn ń fún ẹ, ó ń ti dànù.
Please, my dear listener, let this year be a proactive year for you.
Jọ̀ọ́, ẹ̀yin olùgbọ́ mi, Jọ̀ọ́, jẹ́ kó ọdún yìí kó jẹ́ ọdún tó máa múra tán láti ṣe, láti fohun gbogbo sí ìṣe.
Put God first.
Kọ́kọ́ fi Ọlọ́run síbi àkọ́kọ́.
Don't forget what we said last week.
Má gbàgbé ohun tá a sọ lọ́sẹ̀ tó kọjá.
You must be born again and be serious with Him.
O gbọ́dọ̀ jẹ́ni tí a tún bí, kó sì múra tán láti ṣe gbogbo ohun tó bá tọ́.
Put the old things aside.
Kó gbogbo ohun àtijọ́ yìí, kó wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Let everything become new.
Jẹ́ kó ohun gbogbo kó di ọ̀tun.
God wants to teach you,
Ọlọ́run fẹ́ kọ́ ọ nínú ọdún yìí.
wants to lead you.
Ó fẹ́ darí rẹ nínú ọdún yìí.
Because the thought He has for you is the thought of peace
Nítorí pé èrò tó ní sí ọ nínú ọdún náà, èrò àlàáfíà ni, kì í wá ṣe ti ibi.
and not of evil. That lady thought it was a thought of evil.
Ọmọbìnrin tá a ti sọ̀rọ̀ rẹ̀ yìí, òun rò pé èrò ibi lọ́lọ́run ní kẹ́ ẹ̀.
God wants to give her a future and a hope.
Ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run fẹ́ fún un ní ọjọ́ iwájú àti ìrètí.
My dear listener, God wants to give you a future.
Ẹ̀yin olùgbọ́ mi, Ọlọ́run fẹ́ fún ọ ní ọjọ́ iwájú.
He wants to give you a hope.
Ó fẹ́ fún ọ ní ìrètí.
Please yield yourself
Torí náà, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda ara yín
so that this year can be different from past years.
kí ọdún yìí kó lè yàtọ̀ sí àwọn ọdún tó kù tó ti lò tán.
May God bless
Olúwa kó bùkún fún yín.
From I, your regular hostess, BC Olowo, and
Rẹ̀mí Àfọlábí.
We love you with the love of Christ till same time next week.
God bless you.